Congratulations, congratulations to indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. Congratulations, congratulations to indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. Ó má ti pẹ́ ọdún bẹ́ẹ̀ tá a ṣe. Ẹ ti gbọ́ yọ, ṣé ẹ ti gbọ́? Ọ̀kẹ́ ní fọ́nà Ẹlẹ́dùmarè tó bá wa ṣe ní 20th of November 2022. Olo màmá wa Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá ṣe Declaration of Independence of Democratic Republic of the Yoruba.